Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Over 2 years that they took the sample from my sister's body. Till we speak, they haven't given us the results of the semen. And we don't even know if it was done or not. But the judge really tried, and I don't. She made it known in that court yesterday that according to my late sister, and she back it up with the law of Nigeria and Lagos State law. I don't know subsection kíní kan tí wọ́n máa ń ṣe yẹn. So she backed it that when someone is in danger and you feel it and you ask for, you cry out, and that thing eventually take your life, either that means that is exactly what killed the person, and she backed it up and she used it to judge the criminal, because he is now a criminal. But the thing that baffles the family most is that this guy is always looking chubby in his dressing, he's always looking cute.
Èmi náà rí lánàá.
He's just so special among other people that they used to bring. I can't call those people criminals. Others, when he was a suspect, he's always special because you won't know that he's even a suspect then. You won't know because he's always looking neat, looking good and robust. And in fact, his clothes, the stash in his clothes, I don't have the money to buy the stash in his clothes.
Ah.
And they are always ironing his clothes. So that, in fact, that yesterday I was happy that the media, they later got his face.
Ṣé kí dẹ̀ ṣe pé máa gbọ́ dá mi, ṣé kí dẹ̀ ṣe pé wọ́n lọ arrange apartment fún ṣá?
I was so happy. Bọ̀dá mi, mi ò mọ, inú ilé ni mo wà.
No, pé kó má lọ jẹ́ pé wọ́n kàn fi judgement yẹn, wọ́n fi flash family pé káwọn kan lè gbẹnu dákẹ́jàre, kó má yẹ pé wọ́n fẹ́ release ẹ̀ later.
Ah, well, for the judge that I know, that woman, Justice Sherifat Shonaike, I don't think she's a mother that will do that. I don't know about any other people that are in his back, backing him up. But for that judge, I know her, as in, I know her because since we have been going to the courts, she doesn't tolerate nonsense.
Ṣé bọ̀bọ̀ criminal yẹn, ṣó wà married?
Sorry, bro Lati. Bro Lati.
Ṣó wà, ó wà married?
According to him, he said he's not married.
Alright.
According to him.
Ok, ló ṣe lè lọ rape ọmọ ọlọ́mọ, orí ẹ̀ ti dàrú. Ọ̀ya la
Whether he's married or not, sef, they are not even aware.
See question ten bẹ̀rẹ̀ yẹn. See question ten bẹ̀rẹ̀ yẹn. I quickly want to say something to it. Although I think they can only do that when he's still being under suspect. But when now that the judgment has been announced, I'm not sure he's going to have such a privilege anymore. And peradventure, I would like us to, I don't know if the sister could be doing something to do follow up, even why in the why because they will still be in condemned prison for some time before his execution. That's just my thought. You understand? If they can get in touch with some warders and be doing follow up on his movement while in the prison, it will be better.
So that they won't change him along the line for another person, and they won't give another narrative, maybe like try to let him escape and exchange him with another person. So that's just my thoughts.
Wọ́n lè ní gọ́ọ̀mẹ̀ntì ṣe amnesty èèyàn 100 nsìn kan ló wà nù àwọn tó ń ṣe amnesty fún.
Yeah. Because the judge has passed his judgment. You understand? Judge cannot do follow up on him in the prison. There is only left for the prison warder and to do the needful. So that's just it. If they can visit the prison, know where she's being kept, and then do follow up on it. Maybe once in a month. Let us know how far he's doing.
All right. Thank you very much. Thank you.
Onílé.
Onílé.
Okay, sir.
Ẹ káàsán gbogbo ilé o.
Yeah, yes, sir.
Ẹ jọ̀ọ́, I just have one thing to talk.
Ẹ jọ̀ọ́, hold on.
Like I said, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Dámilọ́lá, àbí ṣebí orúkọ wọn nìyẹn.
Yeah, Dami.
That you stood for your sister.
Bẹ́ẹ̀ni sir.
You've been standing, and up till now, you are still standing for that. Wípé you want justice to be served. You are indeed a blood sister, and God will bless you.
Thank you.
Onílé ànìkan tó ti ń try láti sọ́ọ̀sì kò tí wà satisfied with that judgement.
How I wish.
Kò tí wà.
Yes. Even àwa pẹ̀lú nǹkan tá à ń gbọ́ yìí, àwa náà a mọ̀ wípé wọ́n ti try by sentencing one person out of four. Ó kù èèyàn mẹ́ta tí wọ́n ní wọn ò tí ì rí báyìí. Ìjọba tó lè ṣe ti èèyàn kan yẹn náà, wọ́n á sì wá mẹ́ta tó kù náà. But at least for a sister to have stood till now, ó yẹ kí a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká lè yìn. Nígbà tí ogun wá, òun nìyẹn ẹ nígbà tí adájọ́ yẹn ní àná, nígbà tó fẹ́ pronounce judgement, òtútù wá, ikọ́ wá, gbogbo ẹ̀ wá, ó dúró. Ẹ̀yin tẹ́ wá ń lé justice látijọ́ ọjọ́ yìí, ṣàmọye òtútù tó ti wá, ṣàmọye ọfà tán ti jù, ṣàmọye àyínìke irọ́ tán ti fẹ́ pa, ṣàmọye owó tán ti tì síwájú gan. Still, ẹ gbọ́n gbogbo ẹ̀ dànù, ẹ dúró wípé ìdájọ́ òdodo lẹ fẹ́ fún àbúrò yín. God will bless you. God will bless you. Thank you, thank you. God bless you. That is my own.
Nínú ìrìnàjò iṣẹ́ wọn ti ọ̀fà lówó rí náà.
Thank you.
Ẹ
Bàbá mi, ṣé gan sà, onílé sà, ẹ ṣé sà. Ṣe rí nǹkan tẹ́ sọ yìí, ó jẹ́ rántí ìgbà tí brọ́dà mi tí Bámiṣé fẹ́ lọ bá, tí unknown people kan tí wọ́n lọ ka mọ́ ilé, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí bá. Àwọn neighbor ẹ̀ lọ́lọ́run lò fún brọ́dà mi lọ́jọ́ yẹn. Àwọn neighbor ẹ̀ lọ́lọ́run lò. Ìgbà tí mò ń sọ yìí, the case was very hot. Tí mo di alájà ọ̀sán gangan, I became a sudden alájà who covers eyes using hijab.
Tí ò kì í ṣojú sílẹ̀.
I cover my head, yes, using hijab until I get to my destination. But at the long run, I was like, uh-uh, is once I will die o, I will not die twice. I have my own children already. Bamise that died did not have any children. So if she can die without any children, how much more if I die because of the justice of my sister with my own children? At least my children, they will still make my family happy. But I pray I will not die young by God's grace and any of my other siblings.
Ọlọ́run ní jẹ́ o.
So now, the defense counsel, he also attacked me. He attacked me twice in that court. At the court, he attacked me twice, and finally he attacked myself and my family, that he wanted to beat my sister, my elder sister. Tó ti bọ́ aṣọ ẹ̀, he removed his clothes, he dropped his bag. He wanted to hit my sister before the warder take him up. I mean, the other lawyers, they took him away. So those are part of the challenges that we have seen. Those are part of the challenges that we have seen so far.
Thank you.
In fact, and I bless God that this my little sister that is here, tó wà nísàlẹ̀ yìí, I thank God that We did not lose her because then she was pregnant heavily and she fainted like two times then. But we thank God that here she is today. She's a living witness of God's intervention Because it was God that revived her back to this world.
Army. Army.
Ẹ káàsán. Thank You so much.
Ẹ káàsán.
Ẹ káàsán, everybody. Good afternoon. Àti àwọn tó wà ní FYP, I really appreciate the talk so far. Ẹ ṣé gan, official lórí ẹbí. God bless you, sir. Ilé àtọ̀nà tẹ̀yìn náà kò ní dàrú. Bóyá pátápátá ẹ ò ní fojú sunkún ọmọ. Àwọn tí ò tí bí tó bá tásìkò tẹ máa bí, ìrọ̀rùn ló máa bá dé lágbára Ọlọ́run. Thank you so much. I just want to appreciate everybody for the listening here, the support one way or the other, and thanks for the gift as well. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Like she has said earlier, wọ́n ti dá ẹjọ́ lóòótọ́, but we are not okay with the justice. We are still fighting for justice. And for my own belief, I believe that a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
That is what we
The fight is just starting. And God has been helping us and with the help of ẹ̀yin èèyàn náà báyìí ni. And I just want to please beg us kẹ́kẹ́ jọ kẹ́ túbọ̀ ràn wá lọ́wọ́ one way or the other to push forth for this justice. We need justice. We are see me myself yesterday, I could not go to the court. Immediate sister Bámiṣé lèmi. Bámiṣé ni wọ́n bí lèmi. So I could not go yesterday.
So Dámilọ́lá jù ẹ lọ.
But wọ́n pé ọ̀la àná. When they said àná ni judgment, I could not go.
Dámilọ́lá jù ẹ lọ. Ẹ Ṣé Dámilọ́lá jù ẹ lọ?
I could not go. You said?
Bẹ́ẹ̀ni sir.
Yes, she's my elder sister.
Àbúrò mi.
Okay then, okay. Wọ́n ló tẹ̀lé Dámilọ́lá.
No, no.
Sir, rárá sir.
So No, so I could not go yesterday because mo mọ̀ pé mi ò ní lè manage tension àná yẹn. Pẹ̀lú pé mi ò lọ náà. I was on live, I was watching it. Pẹ̀lú pé mi ò lọ náà. Yesterday was so tough for me. I was crying so much, especially when I saw ìgbà tí àwọn FT army tí wọ́n escort here from the courtroom down to the compound tí wọ́n fẹ́ gbé lọ, because mi ò ṣẹ̀ṣẹ̀ máa rí ọ̀daràn tí wọ́n ṣe máa ń gbé ọ̀daràn, especially tí wọ́n bá ti judge pé kí wọ́n lọ yẹgi fún ọ̀daràn. Kò ń ṣe irú Hilux bẹ́yẹn náà fi máa ń gbé ọ̀daràn náà. Ó ṣe jẹ́ pé one special Hilux ni wọ́n fi wá gbé. Even while in the courtroom, kò feel remorseful. He was smiling. Definitely, his look yesterday tells a lot that he has a strong backbone. Someone said something at the comment section that ó lè jẹ́ pé wọ́n fi judgement yẹn camouflage wa ni. That person is actually right, because that is exactly the way I am feeling.
I said the same thing here as well.
Nítòótọ́, tí wọ́n bá fún family mi ní 100 million, kò jí bá mi ṣe padà náà. Bó ṣe bí wọ́n sọ wípé Nàìjíríà la wà and we have our rights. Wọ́n dẹ̀ ń fi ẹ̀tọ́ wa, wọ́n fi ń dùn wá. Bàbá Jídé Sanwó-Olú, when he spoke with my parents when this case was still fresh, he promised us justice. Ìyàwó ẹ̀ fọwọ́ gbáyà báyìí in my presence. She said there will be justice. I don't know if this is what they call justice, but according to my sister, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ Olúwa bá mi ṣe mi o, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ ìtàn ọlá. Mo mọ̀ wípé kò kú, mi ò lè rí mọ́ ni, but she's still with me because I still feel her presence every day.
My God.
It's over 3 years, but it still feels like ó ṣẹ̀ṣẹ̀ lọ, ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá ni. Every day I miss her because òun nìkan ṣáà ló ń pè mí láǹtì. So mi ì ní other any ọba, mi ì ní anybody tó ń pè mí láǹtì, and I will not tell my child to be calling me aunty. Kò possible. So tell me why I will not miss her. And she's not just a sister, but a lovely one, a lovely soul, a God-fearing woman. She is just the best. And wọ́n dẹ̀ mú kúrò lọ́nà bẹ́yẹn. Ó ti da, kò sí wàhálà. Mo dẹ̀ rántí ngbà tí ọmọ yìí tí ó fẹ́ ra fóònù tó fi record gbogbo kìíní. She told me, ó dẹ̀ ti ń kọrin ẹ̀ sí mi létí pé fóònù òun yẹn ní fault, and I promised her pé fóònù ọwọ́ mi ni mo máa fún ẹ, jẹ́ kémi náà ra fóònù mi. I was actually contributing money then. Mo fẹ́ fi ra fóònù kan gbà yẹn. Mo ní tí n bá ti get fóònù yẹn, I will give her my own phone. But torí pé as a fashion designer and as a lady that has ambition and career, She could not hold on, she could not wait. Ó wá lọ gba easy buy ní fóònù tó gbà. Thank God that she was led by the Holy Spirit, because I believe that Holy Spirit ló lead ọmọ yẹn tí ó fi lọ gba fóònù yẹn. Ìgbà tó gba fóònù yẹn tán, it was without my consent. Ó dẹ̀ fi fóònù colleague ẹ̀ níbi iṣẹ́, ó fi fídíò fóònù tó ṣẹ̀ rà, ó send ẹ̀ sí mi pé òun ti ra fóònù yẹn, ní pé iye báyìí lòun rà. I was happy. Ah, mo ní olè òní gbé, olè òní jí nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. I'm happy. I'm sorry I could not help. Okay, but I promise that I will, even if I cannot balance the remaining, I will support you. That was my promise for her. Èmi ò mọ̀ wípé Ọlọ́run ló ní kọ́ ọmọ ẹ lọ tọrùn bọ́ gbèsè o. Tó bá jẹ́ wípé fóònù ẹ̀ tó ń lò tẹ́lẹ̀ tẹ́ pé fóònù yẹn ní problem ayérayé, ká ní fóònù yẹn ló wà lọ́wọ́ ẹ̀ ni, gbogbo nǹkan tá à ń sọ ìkọ́ni àbá máa sọ. And I am thanking God for that alone, because Ọlọ́run ló lo ọmọ yẹn. Sincerely speaking, possibility náà wà kí n wà in that position, kí n má ronú àti ṣe kọ́ tọmọ yẹn ṣe.
Ẹ bá gift ọmọ yẹn jọ, bá gift ẹ.
Possibility wà kó jẹ́ wípé kí n wà ní position tí ọmọ yẹn wà, kí n má lè ṣe ìkan tó ṣe yẹn, ṣùgbọ́n Ọlọ́run ló bá mi ṣe gẹ́gẹ́ bí áńgẹ́lì ọmọ tó jẹ́ nínú ìdílé mi. Ọlọ́run lò, and that is why we are saying all of this. Tí kì bá ń ṣe bẹ́ẹ̀ ni, wọ́n á ní àwọn ọmọ yahoo yahoo ló lò. And I can testify to it that my sister, they murdered her as a virgin. They murdered her as a virgin. Ọmọ tó ń lé career ni, ọmọ tó wà ambitious ni, ọmọ tó fẹ́ ṣe fún màmá, ọmọ tó fẹ́ ṣe fún ìyá. I am a photographer by profession. Èmi ni mo lọ cover iṣẹ́ ọmọ yìí nígbà tí ó ṣe graduation. I was the one that went to cover her graduation ceremony. Afterwards, she could not wait. Ó lóun fẹ́ lọ ṣiṣẹ́ 6 months, kóun náà lè di ọ̀gá ara òun, ló fi lọ ṣiṣẹ́ o. Mi mọ̀ pé ọmọ yẹn ti jẹ̀bi pé ṣe pé òun fẹ́ lọ ṣiṣẹ́ tẹ̀dẹ̀ bá yé ọmọ jẹ́ fún wa. First salary tí ọmọ yìí máa gbà, iṣẹ́ tó rí, agent ló bá rí o. Agent ló wọn kọ́kọ́ kọ́kọ́ gba half of the salary. Èló dẹ̀ ló wọ́ ọ̀hún tẹ́túlẹ̀ máa gba half of the salary? Pẹ̀lú ẹ̀ náà, first salary àkọ́kọ́ tọmọ yìí máa gbà, bàbá àti ìyá mi lọ́mọ yìí ló mú owó yẹn wálé fún pé, "Màmá mi, bàbá mi, owó tí mo kọ́kọ́ gbà rèé." Àwọn òbí mi kọ̀ sí lọ́wọ́ pé rárá, kó lọ fowó yẹn ṣe nǹkan. Ó ní no, àwọn òbí òun ló máa kọ́kọ́ fún. Kò sí mi báyìí mọ́ láti lè wá testify sí nǹkan tí mo ń sọ, ṣùgbọ́n ẹni tó da sọmọ sáyé tí wọ́n dẹ̀ pa yìí, ọmọ nǹkan tí mo ń sọ yìí. Her first salary, it was my parents she gave. She was ambitious. Ọmọ tó máa sọ fún màmí pé, "Màmí, ẹ má worry, èmi ni màá kọ́kọ́ mú yín lọ sílùú òyìnbó. Màmí, ẹ má worry, èmi ni màá ṣe báyìí, èmi ni màá ṣe báyìí fún yín." Wọn ò jẹ́ kó mọ̀ yìí fulfill purpose ẹ̀. Wọn ò jẹ́ kó fulfill ẹni tẹ̀ wọ́n dẹ̀ pa dream ọmọ ọlọ́mọ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí pé Ọlọ́run ló bá mi ṣe láti record gbogbo nǹkan tó record, láti ṣe everything, láti ẹ̀ ti lè ronú jinlẹ̀. Ọlọ́run ni, kì í ṣe agbára anybody. And with the support of ẹ̀yin èèyàn báyìí àti Ọlọ́run àti àdúrà àwọn abiyamọ rere ní Nàìjíríà ni ọ̀rọ̀ yẹn fi débi tó dé. Ẹ wọn ò dẹ̀ ṣe mistake sọ́rí. Ọmọ yìí tí ó ti fi evidence tó dálẹ̀ ní pé àwọn ọkùnrin méjì, obìnrin kan ni wọ́n ṣiṣẹ́. Ẹ̀yìn ìgbà tí wọ́n dẹ̀ wọlé ní àgbóhùn bá mi ṣe mọ́. Ẹ dẹ̀ fìgbà kan sọ ní kóòtù rí, ẹ fìgbà kan sọ rí, to the extent that fóònù yìí, fóònù tí ó fi ṣiṣẹ́ wọ̀nyí gan, ẹ sọrí. The phone sef, you did not provide the phone. Ẹ mú fóònù ọ̀hún síta, ẹ sọ àwọn nǹkan tó yẹ kí ẹ sọ. Ìgbà tí ọmọ yìí dẹ̀ ń bọ̀ wálé, ti dùnní àti tayọ̀ lọ́mọ yìí fi ń bọ̀ wálé, because ó ti sọ fún mi before that day pé sister yín lọ mi tó ń bọ̀ wá bá, because they were like a close friend. They were like a close friend. She promised my sister in law pé aṣọ baby tó fẹ́ bí yẹn, òun lòun máa rán, pé kó má rà, that she's going to buy some things when she's coming. And I'm very sure pé ọmọ yìí ti máa ó máa ti pack àwọn ẹrù kan tó jẹ́ wípé inú ẹ̀ ń dùn pé òun bá wàá bá ìyàwó ẹ̀gbọ́n òun, bá wàá bá ìyàwó ẹ̀, because they are so close. Gbogbo àwọn ẹrù wọ̀nyẹn, wọn ò sọ rí àgbọ̀, wọn ò sọ. Ṣé gbogbo ìkọta tójú wa rí going to court la fẹ́ sọ ni, tá máa jí as early as 3:30 a.m., all because we are going to Ireland to beat all the old traffic, so that etí wo ló ti ń gbọ́n pé àwa ta lẹ́jọ́ à show court? Àbí ìgbà tí wọ́n ní ká máa lo old note, ní pé new naira note ní ká máa lò, tí a rí new naira note lò, tó jẹ́ pé a máa fi owó máa lọ fi ra new note la fẹ́ sọ ni? Àbí gbogbo nǹkan tó ti fojú wa rí, àbí countless time, countless time tá a máa showcase ní court tí lọ́ọ̀yà ọ̀daràn tí kò ní wá? Because of that, the court will have to adjourn and adjourn and adjourn and adjourn, and at the end of the day, Andrew Nice Ominikoron nìkan ni wọ́n dá ẹjọ́ fún. Fine, wọ́n ti ṣe títí wọn ṣe tọ́lọ́hún. I just believe ìyá mi, yes.
Ìyá mi, ṣé àwọn driver yẹn, torí agbọ́n ní news ńgbà yẹn ní ìdẹ́dùpẹ̀ wà bí láti confirm kínní ẹ̀, wọ́n ní wọ́n gé private part yẹn, is it true or false?
Sir, I cannot answer that question. Reason why ni wípé èmi kọ́ ni mo rí òkú ẹ̀. It was my elder brother àti àwọn officers kan ló lọ tán rí ní Carter Bridge. So I'm not sure and I'm not certain of that question. So mi ní lè dáhùn ẹ̀, sir.
Wọ́n dẹ̀ sọ orúkọ bẹ́ẹ̀, wọ́n sọ orúkọ bẹ́ẹ̀ ní court.
Well, ìkọ́ tí wọ́n sọ ni pé there is brutal all over her body. Wọ́n brutal ẹ̀ gan. So there is wound, ẹ mọ̀, ní gbogbo ara ẹ̀. So wọ́n mention pé bóyá wọ́n gé nǹkan kan lára ẹ̀ lọ.
Ok, ẹ̀yin tẹ́ ń gbé news tẹ́ bí a gbọ́ báyìí sí pé ẹ wà updated o, nothing like that. Alright, má sọ̀rọ̀ ẹ lọ.
So ẹ wo gbogbo stress yẹn, ẹ wo gbogbo. If not for God, if not for God, if not for God, I would have lost two people in my family, àwọn siblings mi, including myself. But Ọlọ́run sọ wípé rárá, kò sí ikú lójú wa mọ́, kò dẹ̀ ní síkú lójú wa mọ́. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ mi náà, kò sẹ́ni tó máa pàdánù àwọn ọmọ wọn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe rere, kò sẹ́ni bọ́ọ̀dì tó bá ń ṣe rere tó máa fojú sunkún ọmọ ẹ̀ o. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe rere, ẹ̀ ní fojú sunkún ọmọ yín. Ẹni tó bá ń ṣe ibi, mo fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run ṣèdájọ́ oníkálukú tó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ. Kí Ọlọ́run kó dá ẹ̀mí mi sí, kó dá ẹ̀mí gbogbo àwọn ọmọ ìyá mi sí, kó dá ẹ̀mí gbogbo wa lápapọ̀ sí, kó dá ẹ̀mí àwọn òbí mi sí, kí ó dẹ̀ ràn wá lọ́wọ́ ká lè ṣe ohun tó yẹ kí bá mi ṣe ṣe fún màmá àti bàbá, so that ẹ mọ̀ wọn tiẹ̀ tún ní fi màlá lọ títí. Kọ́lọ́n kó bá mi fún wọn ní àlàáfíà tó péye, because àtìgbà tí bá mi ṣe ti kúrò nínú ìdílé mi ni àwọn òbí mi ti ní issue when it comes to their health. Ṣe ni wọ́n manage health wọn báyìí. Òun ni mo ṣe ń gbàdúrà pé kọ́lọ́run ọba tó lọ́jọ́ òní kó má fi wọ́n sílẹ̀, kó má jẹ́ kí wọ́n kú bẹ́ẹ̀, kí wọ́n pẹ́pẹ́pẹ́, kí wọ́n lè jẹ wọn mọ́ dáadáa. Wọ́n dẹ̀ máa jẹ wọn mọ́ yẹn. Bóyá Nàìjíríà fẹ́, bóyá Nàìjíríà kọ̀, àwọn òbí mi máa jẹ wọn mọ́, wọ́n máa jẹ́ nínú ìrọ̀rùn àti ìfọkànbalẹ̀ lágbára Ọlọ́run. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Gbogbo etí tó dẹ̀ ń gbọ́ mi, gbogbo yín lápapọ̀, lórúkọ Jésù, ẹ ò ní fojú sunkún ọmọ o, ẹ ò ní mọ sàárè ọmọ ẹ tí ẹ ní mọ iye tó ń tapó sí ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbé ọwọ́ kọ́wọ́ nítorí èmi àti ẹ̀yin, wọ́n máa ṣera wọn ni lágbára Ọlọ́run, wọ́n máa ṣera wọn ni. Ẹ̀bẹ̀ ni mo dẹ̀ tún bẹ̀yìn pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí.
Kí ni next thing tẹ́ fẹ́ ṣe báyìí?
Lọ́wọ́ báyìí sà, àtèmi àtẹ̀gbọ́n mi tó wà níbí àtàwa ìdílé lápapọ̀, a sì ń jà ní o, a dákẹ́, a sì ń jà. Justice yẹn sẹ́, we must see it. Ẹni àwọn mẹ́ta tó kù yẹn, wọ́n gbọ́dọ̀ mú wọn wá. They must bring them to book.
Ọkùnrin méjì, obìnrin kan.
Ọkùnrin méjì, obìnrin kan ni. And I want to I my own question personally is that Andrew Nice Ominikoron, báwo la ṣe wà certain pé bó ṣe lọ yẹn, prison ló lọ? Báwo ló ṣe wà certain? Because èèyàn tó wá sí prison, tó wá sí court, tó tún jẹ́ judgement day, tó dẹ̀ ń rẹ́rìn, tó nù ẹ̀ ń dùn, tó ní boldness, something is fishy. Ẹ̀ ń bójú ọ̀daràn. Something is fishy that they are not telling us. Ṣé torí pé ìdílé mi àmọ̀yàn, àmọ́ gómìnà, àmọ́ senator, àmọ̀yàn jàǹkànjàǹkàn ló fi ń ride wa ni? I don't understand. Tó fi jẹ́ wípé lọ́ọ̀yà ọ̀daràn láti máa tàka, ó ń sọ fún wa wípé àwa ò tí ì mọ̀ nǹkan kan. Eh? In a country whereby mo àfọwọ́sáyà máa kọrin pé Nàìjíríà we hail
Ká lọ́ọ̀yà yẹn lára pé nítorí ó lọ sí case ni náà, ó lọ sí case.
Ṣe bá bíyamọ lòun náà, ṣe bá bíyamọ náà ní lọ́ọ̀yà.
Prince, Prince, unmute yourself. Ẹ bá a dá sí.
Ẹ jọ̀ọ́, mo ṣáà ń rọ̀ wá ní. Ẹ jọ̀ọ́, whatever way. I know that social media has a voice. We have a voice, and I am pleading on behalf of my sister Bámiṣe. Ẹ jọ̀ọ́, jẹ́ ká lo ohùn wa. Justice yìí sẹ́, they must give us, whether they like it or not. They must give us this justice. We must get justice, because justice for Bámiṣe is justice for everybody.
I wonder when I go out as early as possible, I see so many people sleeping in the BRT bus. Àwọn ẹni ẹlẹ́ni nígbà tó bá ti rẹ̀ wọ́n, ẹlòmíì oorun tí ò sùn pé lóru, inú BRT ló ti máa sun oorun yẹn pé, láì mọ̀ wípé ilé ikú ni. Ṣé ká tún wà nínú mọ́tò ìjọba, kẹ́rù tún máa bà wá láì ṣe normal commercial bus tá lọ wọ̀, kẹ́rù dẹ̀ tún máa bà wá, kọ́kàn wa má balẹ̀, ká má lè jáde pẹ̀lú ọkàn ìfọkànbalẹ̀.
Hold on. All right. Hold on. Yeah, please.
Yeah, good afternoon. Ẹ káàsán, everybody.
Ẹ bá ń pa ata ẹjọ, ẹ bá pa ata ẹjọ ń tọrọ lọ, ẹ pa ata ẹjọ, ẹjọ, ẹjọ.
Everybody, I greet you.
Gift àwọn ẹjẹ fún wa ní gift ẹ fún wa ní gift ẹjọ, kí gbogbo ẹ máa rọkẹ.
My sister, Yeah, may I greet you. Thank you, thank you for fighting for your sister. Damilola, thank you. I really thank you guys. And indeed, you guys are a good family. Love, there's love in your family. And I really appreciate your parents for coming together and both of you siblings for fighting for this girl. God will continually to bless you. Thank you. Thank you for standing right, for just. This Nigeria, I'm just getting tired of this. The way our government is just. Ṣé wọ́n tiẹ̀ ṣáà jẹ́ nǹkan kan lójú wọn ṣá?
Okay, sir. Mr. Yomi, I got you.
And I at this junction, sir, and I just want to appeal to this family, Olori Ebi's family, and I want to tell you, Damilola àti we stand with you, and we will see this justice to the end together. This is the type of justice tèmi máa ń fẹ́ stand with. I'm so proud of you guys. And inú mi dùn pé we are standing with you and we will never back out. And I promise you, we have God. We don't, me, I don't know what they have. They have power, abi, but we have God who has power over all, and God will fight for us. And agbára ní agbára Ọlọ́run, ọwọ́ máa tẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n dẹ̀ máa jẹ̀yà ẹ̀. Ẹ má worry, don't bother about that guy tó ń rẹ́rìn tó he might be thinking pé ẹ, but justice has been passed, judgment has been passed. Ẹ wọ́n á hang ẹ̀ náà ni, òun náà dẹ̀ máa gbàbẹ̀ lọ by the grace of God. Kò sí nǹkan tó máa yẹ. Thank you. Inú mi dùn púpọ̀ pé a rí family tó ń stand together, tó fẹ́, tó dẹ̀ ń seek for justice fún ọmọ wọn. I'm proud of you guys. Ẹ ṣé, àdúpẹ́ pé ẹ borúkọ ọmọ Nàìjíríà jẹ́. Thank you, thank you. This is the type of family tá à ń sọ. We are proud of you and we are standing with you with everything we have. We promise you, we never back down. Thank you. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni sir. Ọlọ́run á dúró tì ẹ̀yin náà. We really appreciate you. We really appreciate everybody. Ọlọ́run ọba tó lọ́jọ́ òní á bá mi dúró ti everybody, á bá mi dúró ti everybody. Kò sí anybody tó máa mọ ikú ọmọ lágbára Ọlọ́run. Kò sẹ́ni tó máa mọ ikú ọmọ, because ṣé arúgbó ara tí ìyá mi fi bíbá mi ṣe ni mo fẹ́ sọ ni, àbí ìyá tí ìyá mi jẹ lórí ẹ̀? Lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa mọ ikú ọmọ o. Kò sí anybody tó bá mọ ikú ọmọ. Gbẹ́ni tó bá lóun máa fi ọmọ dá yín lóró, wọ́n máa ṣera wọn ni, wọ́n á fẹ̀mí ara wọn dì ní gbogbo tí ń jẹ́ tọlọ́run. Àfi tí Ọlọ́run ò bá sí ní orí ìtẹ́ mọ́ ló kù. Àmọ́ tọ́lọ́run bá ṣì ń bẹ lórí ìtẹ́, tó dẹ̀ ṣì ń jẹ́ Ọlọ́run, táwọn náà ń tẹlẹ̀ mọ́lẹ̀, táfẹ́fẹ́ ń fẹ́ sí wọn, tó rùn ràn lé wọn lórí, lágbára Ọlọ́run, wọ́n máa ṣera wọn ni. Gbogbo ẹni tó bá fẹ́ dìde ogun ti èmi àti ẹ̀yin, wọ́n máa ṣera wọn ni lágbára Kristi. Lágbára Kristi, wọ́n máa ṣera wọn ni. Thank you so much. I cannot thank everybody enough o. Ọlọ́run ọba á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Thank you so much. We are grateful.
Yeah, good afternoon, everyone.
Ẹ ṣé gan.
Ẹ káàsán, lọ́tùn lósì. I'm so excited.
Good afternoon.
I'm so excited to be in this program this afternoon.
Thank you very much.
Like, I'm part of a victim tí justice Tí justice of Nigeria ti harm, tí wọ́n ti ṣe ìkà fún. But the only thing tí mo ṣe ń request fún pé mo fẹ́ dá sí matter yìí ni pé we have problem in Nigeria. Like, the problem is, tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa tán, òun la ṣe máa ń pariwo síta.